Àrẹ̀mú dákun mò ń bẹ̀bẹ̀. Àjàní dákun mo máa ń bẹ̀bẹ̀. Àdìsá dákun mò ń bẹ̀bẹ̀. Oní màmá dóko níta.
Dákun ṣàánú mi.
Ìwọ ló ní màmá gbẹ́pọ̀n níta.
Má bàa yé mi jẹ́ Àkànní.
Mo làbò sílẹ̀ o lè pọ́n mi lá.
Ah,
Ó gbọ́n mú sẹ́nu ṣe ló ń gé mi jẹ́ o.
Ejò yín mọ́ mi lọ́mú ni.
Èékánná ọwọ́ rẹ̀ ń ya mí lábẹ́.
Èékánná ṣẹrọṣẹrọ ò jẹ́ ká bóbó gidi ta mí.
Ń ṣe lẹ́nu rẹ̀ rùn, àbíyá rẹ̀ ń bá ọ. Ó ṣòro láti fẹnu kò ọ́ lẹ́nu.
Mi ò máa rí pé nìkankan wò mí.
Ẹnu rẹ̀ ń gùn fún un.
Àlàní dákun mò ń bẹ̀bẹ̀. Àkànní dákun mo máa ń bẹ̀bẹ̀. Àrẹ̀mú dákun mo máa ń bẹ̀bẹ̀. Mo mú kó títí parí ń ro mí.
Gbogbo ẹnu ló ń ro mí, okó ò le.
Okó kọ̀ kò lè pọ́n mi lẹ́nu o.
Ah,
Àfọwọ́fà tí ń ṣe ló tún ṣe ṣúkẹ́ṣúkẹ́.
Níní ọlá.
Àjàní dákun mo máa ń bẹ̀. Àrẹ̀mú dákun mo máa ń bẹ̀.
dákun ṣàánú mi.
Ah, mi ìbá dẹ̀ ṣe lórí TikTok náà.
Ìwọ ló ní màmá dóko níta. Ìwọ ló ní màmá pẹ́pọ̀n níta.
Táíwò Adétutù ṣe wà òkè.
Òbò mi ṣòjòjò, kí ni kí n ṣe o? Àrẹ̀mú dákun mo máa ń bẹ̀. Jẹ́ kí ó bọ́ mi mọ́.
Jẹ́ kí òbò mi ó mọ̀.
Àdìsá. Jẹ́ kí ó bọ́ mi mọ́.
Ah.
Bó bá jẹ́ mi ló lò kọ́.
Lọ́lọ́kọ́ abẹ́rẹ́ ó jẹ́ kí òbò mi mọ̀.
Jẹ́ kí ó bọ́ mi mọ́.
Jẹ́ kí òbò mi ó mọ̀.
Jẹ́ kí ó bọ́ mi mọ́.
Hey.
Bó bá ṣe mí lọ́lọ́kọ́ abẹ́rẹ́ ò jẹ́ kí ó bọ́ mi. Jẹ́ kí dá mi mọ̀.
Jẹ́ kí idán mi ó mọ̀.
Jẹ́ kí dá mi mọ̀.
Níyànlá Ọlọ́run, èrò ojú ló ń ṣe mí láti lọ sí post office. Please forgive me, maybe I will do it tomorrow.
Kí dá mi mọ̀.
Kódà mo mú jáde lénìí gan.
Jẹ́ kí dá mi mọ̀.
Ṣé mo pé mo sọ fún yín pé mo mú jáde lénìí? Òun ló wà níbí.
Lónìí o, jẹ́ kí dá mi.
Hey, Bọ́dá Rasak. Bọ́dá Rasak ṣe wà ókè.
Aládùúkẹ́ mi mò ń bẹ̀bẹ̀.
Àyàn mi nìyẹn.
Aládùúkẹ́ mi mò ń bẹ̀bẹ̀. Àwẹ̀rọ mi mò ń bẹ̀bẹ̀.
Àwẹ̀rọ. Kò sá mọ́ o.
Mo ti ń bóbò sálẹ̀ ń ro mí.
Lẹ́pọ̀n ń rọkọ, mo ti ń fara mọ́ lára nọkọ.
Ẹ̀pọ̀ ń rọkọ bó o ti gbọ́bò sálẹ̀. Bẹ́ẹ̀ náà lára ó máa kan wọ́n.
Bí mo pè lówùúrọ̀ wà nínú rùn ẹ̀. Bó bá dọ̀sán wà lórí fọ́ ẹ. Bí mo béèrè òbò lálẹ́ wà ló ti rẹ̀ o.
Ẹ̀
Ṣé mi ò rí pé o ti ṣiṣẹ́ lọ látòwúrọ̀? Ee, Làfúnkì orí pẹ́pẹ́yẹ sọnù.
tí mú mi gbàgbé ilé ń bẹ níta.
My sister from another mother, I love you. I love you.
Àràgbá yamuyamu ń bẹ lóde.
God knows I love you. Níníọlá, oh God, I love you.
Ohunkóhun tó pọ̀ náà ló ń kà.
Táíwò Àtọ̀dá,
Àwẹ̀lé mi mò ń bẹ̀bẹ̀.
àwẹ̀lé mi mò ń bẹ̀.
Aládùúkẹ́ mi mò ń bẹ̀bẹ̀.
Aládùúkẹ́ mi mò ń bẹ̀. Àánú rẹ̀ àtàwọn ọmọ ní í ṣe mí o. Thank you, Debbie Debbie.
Àdùkẹ́ mi mo wá bẹ̀bẹ̀ o. Jẹ́ kí ó kó mi mọ́.
Jẹ́ kí okú ọkọ rẹ ó mọ́.
Jẹ́ kí ó kó mi mọ́.
Mo ní o jẹ́ kí okó baálé rẹ ó mọ́.
Bó bá ṣe mí lọ́nà ògùn abẹ́rẹ́ o, jẹ́ kí ó kó mi mọ́.
Lọ́lọ́bù abẹ́rẹ́ o, lọ́lọ́bù abẹ́rẹ́ o. Ee.
Jẹ́ kí ó kó mi mọ́. Jẹ́ kí ó kó mi mọ́.
Ee.
Bó bá ṣe mí lọ́nà ògùn abẹ́rẹ́ o, jẹ́ kí ó kó mi.
Lọ́lọ́bọ̀ lọ́lọ́bọ̀ abẹ́rẹ́ o.
Jẹ́ kí ẹnu mi mọ́.
Ẹ mọ̀ pé Facebook ṣe oríṣiríṣi, mi tí ẹ mọ ẹni tó ń wò mí, mi tí ẹ mọ̀ bóyá àwọn èèyàn wò mí, mo kàn rí comment díẹ̀ díẹ̀ ni.
Jẹ́ kí ẹnu mi mọ́. Bó bá ṣe mí mo nà mú àyà rẹ o, jẹ́ kí ẹnu mi mọ́.
Lọ́la mú aya rẹ o. Ẹ rí, ó tún ti dákẹ́.
Jẹ́ kẹ́ẹ̀nú ọkọ ọmọ. Lọ́lọ́ mú aya rẹ̀ o. Jẹ́ kí ọkọ ọmọ. Alárẹ̀ mú mi mo máa ń bẹ̀rẹ̀.
Mi ò rí comment mọ́, ṣẹ́yìn ṣàṣẹ̀yìn rí mi ṣá.
Aládìsá mi mo máa ń bẹ̀rẹ̀. Dáyàlá.
Ìwọ ló ní màmá boko Síta o. Ta ni eléyìí?
Ìwọ ló ní má máa pẹ́ kan níta. Àrẹ̀mú mi mo máa ń bẹ̀. Àpèkẹ́ mi mo máa ń bẹ̀.
Mo ti
Aládùúkẹ́ mi mo máa ń bẹ̀.
mi ò tiẹ̀ rí comment mọ́.
Àríkẹ́ mi mo máa ń bẹ̀. Mo ti ń gbóbò sálẹ̀ kan ń ro mí.
Ṣé ṣé ṣì wà ń bẹ̀?
Mo ti ń gbóbò sálára ni mí ó. Àràgbá yamuyamu ọmú ó ń bẹ níta. Àánú àwọn ọmọ rẹ̀ ló mi ṣe mí. Àrẹ̀mú mi mo máa ń bẹ̀.
Ok,
Alárẹ̀mú mi mo máa ń bẹ̀.
mi ò rí comment ni o.
Àrẹ̀mú mi mo máa ń bẹ̀. Ìwọ ló ní màmá dóko níta.
Ok,
Ìwọ ló ní màmá gbẹ̀pọ̀ níta.
mi ì rí comment mọ́ ni.
Bóyá yege mi jẹ lórí ọ̀mú mọ́.
Ẹ kúrọ̀lẹ́. Akọ́dá ayé o, ìbà rẹ ni mo ṣe, olùdá oko, olùdá oko, olùdá òbò, olùdá ẹpọ̀n, olùdá idán, olùdá ọmú. Ìbà rẹ ni mo ṣe o, olùdá fùrọ̀, ìbà rẹ ni mo ṣe, ìbà rẹ ni mo ṣe, òòṣà òkè ẹjọ́ ojú mi ṣe. Ẹ kúrọ̀lẹ́, ẹ kúrọ̀lẹ́, ẹ kú dédé wòyí. Àmọ́ nǹkan tó ń ṣe Facebook these days, well, àá ṣáà manage ẹ̀ bẹ́ẹ̀. Ṣé dáadáa ni mo bá yín? Ṣáájú, mo kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin fans mi all over the world. Ṣe rí mi ní ṣàì máa dárúkọ the likes of Làfúnkì Onípẹ́pẹ́yẹ Sọnù, Decency, Táíwò Àtọ̀dá ní Ìnọlá. Mi ní ṣàì má máa dárúkọ yín, especially Làfúnkì. Ẹ kí n mọ bí lady ṣe máa ń gbé ọ̀rọ̀ mi. Tẹ bá mọ bó ṣe máa ń gbé ọ̀rọ̀ mi, ó máa ń dàbẹ̀ ni pé ẹni tí ìyá mi ti bí síbòmíì tó jẹ́ pé akọ̀rìnà pàdé ni. Àti gbogbo ẹ̀yin fans mi tó wà ní gbogbo àgbáyé. Ìkan náà ló tún pè mí. Mo wà live dear, mo wà live, mo wà live, mo wà live,
Oh, mo ti gbàgbé pé mo tẹ̀lé lórí live stream ni, ẹ má bínú mà.
mo wà live ẹ̀. So tó ń pè mí ní gbogbo àgbáyé, àwọn àáfàá, àwọn èèyàn Ọlọ́run, mi tiẹ̀ mọ̀ pé bóyá èmi báwo ni mo ṣe jẹ́, kí ni mo já mọ́, èmi lásánlàsàn tí gbogbo àwọn èèyàn ńláńlá ńláńlá bẹ́ẹ̀ dẹ́ ń pè mí. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo dẹ̀ ṣe ìlérí fún yín wípé bí mo ṣe sọ fún yín pé bó ṣe máa rí bẹ́ẹ̀ náà ni ló ṣe máa rí. Honestly, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ pé téèyàn bá ti lóun ò ní nǹkan láti lose, èèyàn láti wà very careful. Nǹkan kan ṣẹlẹ̀ sí ọmọ mi níjọ́ kan. Ó ní ọ̀rẹ́ kan, ọ̀rẹ́ yẹn ò ní ìyá, kò ní bàbá mọ́. So no, kò ní ìyá mọ́. Ó dàbí pé bàbá ẹ̀ náà abandon ẹ̀ or something. Wọ́n ọmọ yẹn jẹ́ ọmọ tó dáa. So ó wá jí ijọ́ kan nílùú yìí ni mo sọ fún yín o. Wọ́n wá, ó dàbí pé nǹkan kan ṣẹlẹ̀ sí sister ẹ̀ ṣá. Nǹkan kan ṣáà ṣẹlẹ̀ sí sister ẹ̀. Mi ò wá mọ nǹkan tóun àtọmọ mi ń fà lórí fóònù. Ló wá ní bóyá ó sọ̀rọ̀ sóhun kíní kan, bó ṣe wá sílé mi nìyẹn. Bó dẹ̀ ṣe wá sílé mi ló wà nísàlẹ̀, wá ní pé kọ́mọ mi máa bọ̀ wá bá òun nísàlẹ̀, òun wà nísàlẹ̀. Èmi wá bọ́ sísàlẹ̀, mo wá lọ bá. Bí mo ṣe débẹ̀ báyìí, mo kàn ní, ah, n bá dárúkọ lágbájá, ń bo ló ti ń bọ̀. Nǹkan tó mú dání mi gbọ́dọ̀ máa sọ. Mo wá ní kí ló dé? Ó ní ọmọ mi pé ó sọ̀rọ̀ sóhun lórí fóònù kankan. Mo ní, ah, kí ló ò bá ṣe? Ó ní nǹkan tó wà lọ́wọ́ òun lòun máa lò ní. Ó ní because òun ò ní nǹkan kan láti lose. Ọmọ yẹn lòun ò ní nǹkan kan láti lose. Mo wá mú dání, mo wá mú lọ sókè lọ́dọ̀ mi. Mo wá ṣẹ̀ṣẹ̀ wá bá sọ̀rọ̀. Ó wá bú sẹ́kún. Ó ní kí n wo nǹkan tó ń ṣe fóun tí ó ṣẹlẹ̀ sóun. Kò sí ìyá, kò sí bàbá, kò sábúrò, kò sí nǹkan kan. Ó dà pé ó ń pe ọmọ mi kò wá fún ní attention. Mo ṣẹ̀ṣẹ̀ wá ṣáà bá sọ̀rọ̀, mo á kí, mo á pẹ̀ṣẹ̀ wá pọ̀ ọmọ mi, mo á bọ́ ọmọ mi sọ̀rọ̀. Ẹnikẹ́ni láyé tó bá ti lóun ò ní nǹkan kan láti lose, èèyàn láti wà very careful, pàápàá tó bá ní nǹkan láti lose. Èmi ní nǹkan láti lose, mo ní a lot láti lose. So mo dẹ̀ ti sọ, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbúrò mi tẹ́ pè mí lénìí. Honestly, ó ti tán. Ó ti tán. Ṣé mọ̀ pé lórí nǹkan tí mo gbé tẹ́lẹ̀ ni pé kí wọ́n ṣe báyìí, tó bá ṣe báyìí, ẹ̀hẹ́n, but nígbà tó dẹ̀ ti ṣe, so ó ti tán. Honestly, bí mo ṣe sọ, ó ti tán. Ọ̀rọ̀ matchmaking ló gbá èmi wá ní alẹ́ yìí. Mo dẹ̀ fẹ́ kẹ́yìn èèyàn comment bóyá ká honestly, mo prefer orí TikTok nsìn torí pé a lot of people máa wà ń bẹ̀, ó dẹ̀ máa ń wà interactive. Àwọn èèyàn máa sọ̀rọ̀, Àwọn èèyàn máa respond, àwọn èèyàn máa help opinion wọn and everything. Ó máa ń wà very interesting. So ẹ ó dàbí pé mo máa ṣe matchmaking lórí TikTok. So mo fẹ́ kí ẹ indicate pé bóyá ká ṣe lórí TikTok àbí lórí Facebook. Eré TikTok yẹn ló ti máa ń dùn jù, honestly, ká máa ń rí èèyàn, wọ́n dẹ̀ máa ó wà interactive, àwọn èèyàn á lè interact, wọ́n á lè sọ mind wọn. Torí mo fẹ́ ká sọ̀rọ̀ lórí punishment sí ẹ̀yin tẹ́ máa ń gba owó lọ́wọ́ ọkùnrin, pé owó mọ́tò tẹ́ẹ̀dẹ̀ kì í lọ bá wọn, àbí tẹ́ máa débẹ̀. Mo rí fídíò kan tárẹ̀mú gbé síta, ń bò bá délé ọkùnrin tó jẹun tán, tó wá ń hanrun, oorun òfòwò ló ń hàn, pàápàá ìwọ tó máa gbowó mọ́tò. Ṣé mọ nǹkan tó máa ń ṣe àwọn ọkùnrin ní time tẹ́ bá ti béèrè owó mọ́tò lọ́wọ́ wọn, àbí tán ti ń anticipate, tán ti ń expect yín pé ẹ̀ ń bọ̀? A máa máa sọ lórí TikTok lọ́la because mo ṣe délé ni, kò pẹ́ tí mo wọlé and I'm a bit tired, honestly. I'm very very tired. Mo kàn ní pé kí n wá dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, gbogbo ẹ̀yin ẹbí àti ọ̀rẹ́, ẹ̀yin. Ọlọ́run má má jẹ́ kí n tẹ́ o. Ọlọ́run má jẹ́ kí n tẹ́ o. Ọlọ́run má jẹ́ n tẹ́ṣẹ̀ ẹ̀tẹ́ bora o. Ọlọ́run má jẹ́ n tẹ́ lọ́wọ́ yín o. Ọlọ́run má jẹ́ n jọra mi lójú o. Ọlọ́run má jẹ́ n jọra mi lójú o. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Mo dúpẹ́ lọ́wọ́ yín gan. And like I said, mo ti bá yín sàwọn nǹkan kan àbúdẹ̀ ṣe máa rí nìyẹn. Honestly, èmi ní a lot láti lose. Mo ní a lot láti lose. Mo ti put in a lot sínú ayé àwọn ọmọ mi. Mo ti put in a lot. Even bí mo ṣe wà yìí, mo ṣe ń put in a lot sínú ayé ìyá mi àtàwọn ẹbí mi. So ọmọ olójú ni mí. I have a lot to lose. Mo ní a lot láti lose, honestly. So apart from here, anybody tó bá ti sọ̀rọ̀ yẹn síta, you have to be very careful. Honestly, ọ̀rọ̀ yẹn máa dàbí nǹkan tó bá máa pààyàn ṣe lèèyàn ń jẹ́ yó. Nǹkan tó bá máa pààyàn, ó dàbí ẹni tó ní kidney problem àbẹ́ni tó ní terminal disease, tó ti lọ rí doctor, tí doctor ti wá sọ fún pé terminal disease tó ní yìí o, you have just 3 weeks to live. Tóun náà dẹ̀ rí i pé gbogbo àwọn organs òun ti ń shut down díẹ̀díẹ̀, pé òun ní 3 weeks láti live. Tó wá délé tán, tó wá ní má jẹ búrẹ́dì o, ẹ má mu omi o, má mu kinní kan, á ó máa sọ́lù yín lójú ni pé nǹkan tó máa pààyàn yán máa jẹ́ yóò ní. Òun kú ti mọ̀ pé at the end of the day, terminal disease lòun ní, wọ́n dẹ̀ ti fóun ní 3 weeks. Ẹ jẹ́ kó ń jẹ gbogbo nǹkan tóun fẹ́ jẹ. Nǹkan tó ẹ ní kóun má jẹ tẹ́lẹ̀, ṣebí kóun má bàa kú ni. Wọ́n dẹ̀ kú ti sọ wípé àwọn òun máa kú in 3 weeks. Kí ló dé? Ẹ jẹ́ kó ń jẹ gbogbo nǹkan tóun fẹ́ jẹ, ẹ má fún un ní condition. Bọ́rọ̀ yẹn ṣe rí nìyẹn fún èèyàn kéèyàn láyé. Tó bá ti rí ẹni tí ò ní nǹkan kan láti rí, tí wọ́n dẹ̀ mọ nǹkan tó ti put in sínú ìgbésí ayé ẹ̀, sínú career ẹ̀, sínú career àwọn ọmọ ẹ̀, sínú life ẹ̀, you have to be very careful. But even at that, èèyàn láti nígbà míì, kò sẹ́ni tó ní monopoly of madness. Oníkálukú kọ̀ ra ń ṣe mọ̀, torí pé èèyàn ní nǹkan láti lose náà nìyẹn ṣe máa ń wà careful. Bójú gbogbo ẹ lọ, ẹ jẹ́ ká máa bẹ̀rù Ọlọ́run. Gbogbo nǹkan tá a bá ń ṣe, ẹ má jẹ́ ká lo ayé bẹ́ẹ̀ ni wípé ayé yìí ti wà ní àní padà lọ mọ́. Ẹ má jẹ́ ká lo ayé bíi pé ẹ jẹ́ ká ba ayé jẹ́ so that a kúkú mọ̀ pé ọ̀run là ń lọ, kò sẹ́ni tó máa wà ń bẹ̀. Yes, nobody tó mọ̀ nǹkan tó wà obtainable in heaven, bọ́ ayé láti máa mọ nǹkan tọ́run máa yẹ, ẹni ọ̀run máa yẹ. Ẹ má jẹ́ ká ṣe ayé níbi táwọn ọmọ wọn ò ti ní lè rìn, tí wọn ò fi ní rí àánú gbà. Ìyá àwọn Afọláyan, ẹ wo ọjọ́ tí ìyá yẹn kú. Ẹ wo bí ọkọ mi Àrẹ̀mú, ẹ wo bó ṣe ń sunkún, ó ń fò báyìí ni, bẹ́ẹ̀ ni pé kíní yẹn ń dùn, ó ń darí mọ́lẹ̀, ṣe gbogbo ẹ̀, bẹ́ẹ̀ ni pé ìyá yìí, kí ló dé tó lọ? Ẹ wo àwọn grandchildren bó ṣe ń sunkún níjọ́ yẹn. Mo kọ́ ẹ̀kọ́ gan lórí ẹ̀. Ẹ wo báwọn grandchildren ṣe ń sunkún níjọ́ yẹn. Kúnlé Afọláyan ó gbé máìkì báyìí, ó fẹ́ sọ̀rọ̀, kò rọ́rọ̀ sọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó sunkún níjọ́ yẹn, ọ̀pọ̀lọpọ̀ wọn kì í ṣe ìyá yẹn ló bí wọn. Àwọn grandchildren gan, kò ń ṣe ìyá yẹn ló bí wọn directly, ìyá wọn, bàbá wọn ló bí. But ẹ wo bó ṣe dàbí ni pé ìyá wọn gangan ló kú. Bẹ́ẹ̀ náà làwọn ládẹ máa rẹ́ni tó máa míì míì kẹyìn, táyé máa gbàlù, tó máa gbàjó. Ọlọ́run má ṣe òkú wa lóòkú Àbáṣà. Gbogbo yín lẹ mọ̀ pé nígbà tábàṣà kú, gbogbo ayé gbàlùgbàjò ni. Ọlọ́run kò jọ kó kọ́ wa láti máa ka ọjọ́ orí wa, kó kọ́ wa láti jẹ́ kí ìfẹ́ àti ọ̀rọ̀ ẹ̀ kó máa gbé inú wa. Honestly, èèyàn láti ní ìbẹ̀rù Ọlọ́run. Bíbélì ní má ṣe bẹ́ ẹranko dàpọ̀. Ẹnikẹ́ni tó bá wà láyé tí ò ní ìbẹ̀rù Ọlọ́run, Ó ti di òkú, ó kàn ń rìn ni. Èèyàn láti ní ìbẹ̀rù Ọlọ́run, èèyàn dẹ̀ láti ní ìbẹ̀rù ibi tó ń lọ. Ilé ayé yìí ó bà mí lẹ́rù. Ọjọ́ kú, mo ò bẹ̀rù ọjọ́ kú, ṣùgbọ́n mo bẹ̀rù ọjọ́ ogbó mi. Ọlọ́run kó ṣàánú wa. Mo dẹ̀ ń sábà gan. Mo ń ṣọ́ ìwà tí máa wò nítorí àwọn ọmọ mi. Mi ì fẹ́ kí n jẹ èso kí eyín máa kan àwọn ọmọ mi. Mi ì fẹ́ jẹ́ ìbànújẹ́ fún àwọn ọmọ mi. Wọ́n wálé ayé tí wọ́n ní. Mi ì fẹ́ kí wọ́n máa rántí pé irú ìyá wo làwọn ní. Lénìí lénìí, ibi iṣẹ́ ni mo wà. Torí táwọn ọmọ bá ṣe nǹkan nígbà bá mi, mo máa ń ro nǹkan tó fi máa, mo máa ń rò pé kí ló dé, kí ló rò dé bẹ́ẹ̀. Ibi iṣẹ́ ni mo wà, mo ń bọ̀. Wọ́n send kìíní sí mi. Torí èmi àtàwọn ọmọ mi, ìta close dé, a ní group láàárín èmi àti wọn, bí family group. Mo ń bọ̀, kìíní yọ, mo ń bọ̀. Ẹ wò, wọ́n kàn send ẹ̀, wọ́n kàn déédéé send ẹ̀ sí mi ni. Àwọn ló send ẹ̀. Ọmọ mi wá sọ fún mi, ó ní, "Please, let's take a picture like this for you." Wọ́n kàn send ẹ̀ sí mi. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀, nígbà míì wọ́n á déédéé send àdúrà. Wọn nígbà míì tí bá rí ojú ọmọ mi, mo máa ń rí àánú sí mi bẹ́ẹ̀. Ẹ understand? So ẹ jẹ́ ká ṣe dáadáa. Ẹ jẹ́ ká ṣe dáadáa. Tí ò bá ṣe nítorí tiwa, ẹ jẹ́ ká ṣe dáadáa nítorí àwọn ọmọ wa. Ẹ jẹ́ ká ṣe dáadáa nítorí àwọn ọmọ wa. Ẹ kò rò ó nítorí àwọn ọmọ yẹn. Ẹ jẹ́ ká ṣe dáadáa. So gbogbo ẹ̀yin olólùfẹ́ mi tẹ́ pè mí lénìí, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Gbogbo ẹ̀yin bàbá mi, gbogbo ẹ̀yin màmá mi, gbogbo ẹ̀yin tẹ́ fàdúrà ránṣẹ́, gbogbo ẹ̀yin sisters mi, gbogbo ẹ̀yin sisters mi kéékèèké, ẹ̀yin sisters mi ńláńlá, mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo dúpẹ́, mo dúpẹ́, ẹ ṣé gan. Àti gbogbo ẹ̀yin màmá mi, gbogbo yín pátápátá, mo dúpẹ́ lọ́wọ́ yín. God bless you all. Tó bá di lọ́la, a ṣe matchmaking lórí TikTok. Ẹ bá fẹ́ follow mi lórí TikTok, is Yinka TNT 4, at Yinka TNT 4, at Yinka TNT, which is not at number 4. So tẹ́ bá fẹ́ follow mi, a máa ṣe matchmaking lórí TikTok lọ́la. Ẹ jẹ́ máa fi sí ìṣe àlọ́. God bless you all. I just came back from work and I'm tired, honestly. Mo tún kúrò níbi iṣẹ́ mi léni, mo lọ sí another hospital fún assessment èèyàn. So I'm tired now. I need to have some rest. Ẹ ṣé gan. Ó dàárọ̀. God bless you. Thank you so much. I really do appreciate you, and you know I'm not taking you for granted. Thank you. Ó dàbọ̀. Tá bá dẹ̀ rí ẹni tí mo ṣẹ̀ náà, ẹ má bínú. Nínú àwọn followers mi, nínú àwọn ìyá mi, nínú àwọn bàbá mi tí mo tẹ fi pé kíní kan, ẹ má bínú. Ẹ mọ̀ pé ọmọ àlè ló máa ń rínú tí kì í bí. Tó bá ti àgùntàn dé ilé, á padà, á ṣíjú síyàn. Ẹ ṣé gan, mo dúpẹ́. Thank you.